Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alájà àwọn dàbí Yusufu ọmọ Fáṣọlá. Gbogbo yẹn kú ọdún. Ojú gbogbo wa ló pín sí bí lọ́dún yìí. Wọ́n ṣe dé àwọn jẹ́nẹ́rà jẹ́nẹ́rà. Gbogbo wọn náà ń bẹ níkàlẹ̀. Àwọn ọ̀gá lójú ogun o, ọ̀gá lójú ogun. Àwọn captain industry tó lówó lórí, gbogbo wọn náà ń bẹ ní ìkàlẹ̀ táwájú ojú ọdún. Ọlọ́run ọba ṣe fún dídá tó dá wa sí, àánú Ọlọ́run lórí wa. Ẹ̀ẹ́dẹ́ni dọ́là rẹ̀ òkì yìí. Ayọ̀mẹ̀ ọmọ òtítọ́lá ọmọ gbọ́dọ̀ wà nínú jẹ́ gbọ́dọ̀. Faruku mi, Faruku mi. Ọmọ lè mọ́ mú Faruku, Faruku mi. Faruku ọmọ Wàsílátù. Faruku mi. Yóò dá fún ọ tí ó pọ̀. Yóò dá fún ọ tí ó pọ̀. Kòláńdò ọ̀pá tí mo ń sọ àdé orí ọ̀kì. Ẹlẹ́lẹ́rẹ́ yóò ọ̀pá tí mo ń sọ àdé orí ọ̀kì. Àyẹ̀wò adé tó ṣe o, ọmọ Fágbẹ́bí, ọmọ láti Chicago, Abdulwazi, gbogbo yìí mọ kí kéwàá di ọ̀ tìmẹ̀ tí ara máa ń bí. Àwọn sọ́kọ̀ mi ẹ̀rẹ̀ ni ó. Ẹ̀yin máa náwó yìí, ó ká tí ìra orin mi lọ́wọ́. Ẹ̀mọ̀ bá ṣe ní ṣí sẹ́ńtẹ̀lé torí fújì mi, fújì mi. Àlùjọ fújì, fújì mi. Àlùjọ inú ẹ̀rọ pọ̀, fújì mi. Tiwa làlùjọ fújì, fújì mi. Lọ́pọ̀ ohun tí mo ń sọ, àdé orí ọ̀kì. Méjì rẹ̀, ẹ̀pọ̀ ohun tí mo ń sọ, àdé orí ọ̀kì. Ló bá tilẹ̀kùn mọ́,
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ó tilẹ̀kùn mọ́,
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ó ní níbo lẹ̀ ń lọ.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ṣẹ̀rá ìwé. Ṣẹ̀rá ìwé. Ṣẹ̀rá ìwé. Ọmọ Bọ́lá Balógun, ó wá láti Kánádà.
Ṣó fẹ́ pa mí nìyí?
Adé orí ọ̀kìn.
Ijó ni ẹ bá mi jó.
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 Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ Àyìndé o.
Olúwa ṣe sí ọ̀rẹ́ ìbí ọ̀.
Kí ló ti rí o?
Ẹ̀yin ará mi, kàṣàkàṣà ń bọ̀, kéṣekéṣe.
Bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́sẹ̀.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ẹ̀ẹ́dọ́.
Sèlúkì, bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́sẹ̀.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ìbàdí ìjọ.
Wàkúsì, bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ẹ̀ẹ́dọ́.
Nígbà bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́sẹ̀.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ìbàdí ìjọ.
Ẹbí aláṣọ bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ẹ̀ẹ́dọ́.
Mr. Body bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ìbàdí ìjọ.
Búdì bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ẹ̀ẹ́dọ́.
Èṣì bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ìbàdí ìjọ.
Ọyẹ kí ọmọ lóde bó ti ṣe wù ẹ́ lọ lè jẹ́.
Ó jẹ́ gbogbo láti ṣàjọsìn ẹ̀ẹ́dọ́.
Wá àwọn àlẹ́ ní ló lè ṣe. Alẹ́ ní ló lè ṣe. Alẹ́ ní ló lè ṣe. Alẹ́ ní ló lè ṣe. Thank you, God. Thank you, God. Ọ̀rẹ́ ní ló lè ṣe. Ó dàbí Elédùmarè. Ó kọrin Àyìndé Adéwálé. Olóyè káwọn náà dènà bá fújì Àyìndé. Èmi bọ̀bọ̀ ẹ wá gbọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lè bọ̀ jẹ́ ọba ìlú. Àwọn tí ó dẹ̀ mọ̀ bá ti ṣe é ṣe o. Àwọn tí ó dẹ̀ mọ̀ bá ti ṣe é ṣe o. Ijó yẹn nìyẹn, òun yẹn nìyẹn. Fẹ́mi Màṣá, ijó yẹn nìyẹn, òun yẹn nìyẹn. Àwọn tí ó dẹ̀ mọ̀ bá ti ṣe é ṣe o.
Ọlọ́lẹ̀ ọlọ́sẹ̀.
Wọ́n máa fẹ́kùn wájà, ọkọ̀ máa fẹ́kùn wájà. Wọ́n máa fẹ́kùn wájà, ọkọ̀ máa fẹ́kùn wájà. Wọ́n máa fẹ́kùn wájà, ọkọ̀ máa fẹ́kùn wájà. Òkété, òkété òkété ìjàpọ̀ ìyá ọ̀kẹ́kùn yọ. Àwọn bí mo ṣe ń bí Ọlámilékan máa ní parí. Ṣó ń bá mi tọ́jú national president worldwide? Ẹnu yàn kúlọ́wọ́. Nínú yọ̀ sí ti bò kí ẹ kí yẹn. Olórí gbogbo ẹgbẹ́ K1 Fans Club worldwide. Káàbọ̀ sí Nàìjíríà gbogbo yín mo kí. Olórí.
Láti Nàìjíríà tóbi délùú London kárí àgbáyé. Worldwide president máa wọlé mọ́ àgbà òbí léwu. Òun lọ lórí ẹgbẹ́ wa òbí léwu. Èyẹ kí wàá ní ọtí létí. Òjò nídọ̀lá ẹ̀ yó. Bàbá àgbà pátápátá. Gbogbo àwọn tí yẹ mọ́ kí gbogbo executive. Àyìndé àdé mi ẹ̀ ṣe. Ẹkú àdó tí ọmọ tàbí owó ṣe. Bí ọmọ abẹ́kùn wájà ọmọ abẹ́kùn wájà. Ọmọ abẹ́kùn wájà ọmọ abẹ́kùn wájà. Òkété, òkété. Òkété, òkété. Òkété òkété ìjàmbá ìyá ọ̀lẹ́kùn yá. Òkété òkété ìjàmbá. Bísí bèbí, wọ́n ní yíyá lẹ́kùn yá, yíyá lẹ́kùn yá. Tútù. Rọ́kì, ọmọ abẹ́kùn wájà, ọmọ abẹ́kùn wájà. Òkété, òkété òkété ìjàmbá ìyá lẹ́kùn. Ìyá lẹ́kùn yá, ìyá lẹ́kùn yá. Ìyá lẹ́kùn yá, ìyá lẹ́kùn yá. Ah, òkété, òkété òkété ìjàmbá ọmọ abẹ́kùn wájà. Òkété òkété ìjàmbá. Dr. Sam, òkété òkété ìjàmbá. Òkété òkété ìjàmbá. Òkété òkété ìjàmbá. Ilé òkété òkété ìjàmbá. Bísí òkété òkété ìjàmbá. Òkété, òkété, òkété. Kàbáyàtù. Ọmọ ṣòro kí ni ìyàwó kí ẹ kí ẹ kàbáyà. Tútù, tútù bá bá sì ká. Àwọn sí Nàìjíríà o. Ọmọ abẹ́kùn wájà, ọmọ abẹ́kùn wájà. Ṣéèkì. Ọba ti dé. Adúgbò lọ́wọ́ ọba bí. Àdúrà wa ti gbà o. Orílẹ̀ akéèké wá sí wáyé. Òde nídọ̀lá rẹ̀. Dr. Sam. Gbogbo New York City ṣe bá mi kí gbogbo lé. Àjọṣe wo ní bàjẹ́ lọ́lọ́ lọ́wọ́ ọba. Ọlọ́run ìwé kan ọmọ mi ló. Ẹnu ẹ̀ ọ̀yà. Ẹ̀jẹ̀ mi ọmọ Amẹ́ríkà. Èmi ọmọ Kánádà. Èyí ti Nàìjíríà. Ìkókó bá mi lẹ́kẹ̀ẹ́. Ọbẹ̀ tún torí ìbàdàn. Ọba adájọ́ kò mọ̀. Ọba sì dájọ́ kò mọ̀. Ìkókó bá mi lẹ́kẹ̀ẹ́. Àyẹ̀kí. Ìkókó bá mi lẹ́kẹ̀ẹ́. Dr. Sam, ọbẹ̀ tún torí ìbàdàn. Ọba adájọ́ kò mọ̀. Ọba sì dájọ́ kò mọ̀. Ọba adájọ́ kò mọ̀. Ọba sì dájọ́ kò mọ̀. Kò lè bàjẹ́ o. Wọ́n gbèrò kó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.